Ìṣẹ̀lẹ̀ ìkọluni tó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti kọlu àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú ọkọ̀ akọ̀wọ́rìn wọn. Gẹ́gẹ́ bí ìròyìn tí ń kọ́kọ́ ń jáde tẹ́lẹ̀ wípé èèyàn méjì náà pa, kọmíṣánná ọlọ́pàá ó ti sọ̀rọ̀ o, ó lé èèyàn méjì kọ́ o, èèyàn méje náà pa o. Wọ́n pa èèyàn méje nípa àfọnáfọ́nsu. Kódà wọ́n tún tẹ̀ wájú nú ọ̀rọ̀ wọn o, wọ́n ní àwọn ọmọ Amẹ́ríkà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn agbébọn rìn sì tún gbé o. Wọ́n ní wọ́n ń bẹ lábẹ́ wọn táwọn ò tí ì rí wọn o, àwọn òrókù, àwọn ò ráàyè wọn. Wọ́n tún wá tẹ̀ wájú o, wọ́n ní ọwọ́ ti wá tẹ méjì nínú àwọn agbébọn rìn. Wọ́n ní ọwọ́ tẹ méjì nínú wọn, fáwọn sì ti ń gbé àwọn ìgbésẹ̀ kan. Kí ló ṣẹlẹ̀ gangan? Èèyàn mélòó ló kú? Ọlọ́pàá mélòó ló kú? Ọmọ Amẹ́ríkà mélòó ni wọ́n ní wọ́n jí gbé lọ? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńpínlẹ̀ Anambra, wọ́n ní kì í máa ṣèṣẹ̀lẹ̀ kékeré. Ẹ wò ó, ó terrible, ó lágbára ni tí ì ṣe díẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ìyànnà náà fún wa ní gẹ́gẹ́ bí ohun tí kọmíṣánná àwọn ọlọ́pàá tó sọ bó ṣe lọ. Lórí ìṣẹ̀lẹ̀ ìkọluni tó ṣẹlẹ̀ o nípínlẹ̀ Anambra o, ẹni tó jẹ́ kọmíṣánná àwọn ọlọ́pàá CP Echeng Echeng, ó mọ̀ báwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lónìí. Ó ní gbogbo èèyàn ní tó mọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Anambra níbi táwọn agbébọn rìn kan tí wọ́n ti kọlu àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò àjọ kọ̀wọ́rìn tí wọ́n jọ kọ̀wọ́rìn wá pínlẹ̀ Anambra. Ó ní ìṣẹ̀lẹ̀ tó lágbára, ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó terrible gbáà ni o. Ó ní tó ṣẹlẹ̀ rèé. Ó láwọn ìròyìn kan tí wọ́n kọ́ ń jáde tí wọ́n sọ wípé àwọn èèyàn méjì ni wọ́n pa àwọn èèyàn méjì. Ó ní kì í ṣe bẹ́ẹ̀ o. Ó ní èèyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n pa o. Èèyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n pa. Ó ní àìmọye àwọn ọlọ́pàá, kódà DSS officer wà ńbẹ̀ tó farapa tí wọ́n pa nípa àfọnáfọ́sù. Ó tún wá tẹ̀ wájú nú ọ̀rọ̀ ẹ̀. Ó níṣẹ́ ẹ wá tún wá rí i, kì í tún wá ṣe pé wọ́n tún wá pa wọ́n nìkan o. Ó ní nínú àwọn ọmọ tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ń bá ẹ́mbáàsì wọn ṣiṣẹ́ yìí, ó ní wọ́n tún kó àwọn méjì kan lọ o. Ó láwọn ò tí ì rókù, àwọn ò ráàyè wọn o. Wọ́n ní àwọn agbébọn rìn wọ́n jí wọn kó lọ. Wọ́n ní ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ tí wọ́n ń lójútùú bọ̀ díẹ̀díẹ̀ ni wípé wọ́n láwọn ti gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára o, bí awọ erin, wípé ibì kan ń bẹ o ní Ògbórù local government tí wọ́n sọ wípé ó jẹ́ bùbá àwọn ọmọ agbébọn tá à ń sọ̀rọ̀ wọn yìí o. Wọ́n láwọn ikọ̀ àwọn ọlọ́pàá, àwọn tactical team àti gbogbo àwọn ẹ̀ṣọ́ ológun àti air force, wọ́n láwọn ti lọ síbẹ̀ o, àwọn ti réèdì ibẹ̀, àwọn sì ti tẹ àwọn èèyàn méjì. Wọ́n láwọn èèyàn méjì táwọn mú yìí, ìmímú táwọn mú wọn ní ti ran ìwádìí àwọn lọ́wọ́ o. Wọn kódà wọ́n ní pẹ̀lú àwọn ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe lórí fóònù wọn, ó ti ran àwọn lọ́wọ́ láti lè jẹ́ káwọn mọ àwọn èèyàn pàtó gan-an tí ń bẹ ń di ìṣẹ̀lẹ̀ burúkú, ìyẹn ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tó ṣẹlẹ̀ yìí o, tí wọ́n ti pa àwọn ọmọ bíbí Amẹ́ríkà. Bákan náà gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà lẹ́yìn wọn, gbogbo wọn ni wọ́n pa nípa àfọnáfọ́sù. Kọmíṣánná àwọn ọlọ́pàá ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní ṣe é rí gbogbo àwọn èèyàn tí wọ́n ní wọ́n pa yìí ní Ògbórù local government nípínlẹ̀ Anambra, wọ́n bẹ̀rẹ̀ sí ní ka orúkọ wọn o. Ó láwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n pa rèé o: Jefferson Ọbáyúweni, wọ́n ní retired DSS personnel ni. Bákan náà Sunday Prince Obong, wọ́n sọ wípé ìhó náà ara àwọn tí wọ́n pa ní. Ekene Nweke ń bẹ lára wọn, Hasan Etila ń bẹ lára wọn, Aviuvie Kaye Monday, wọ́n níyẹn náà ń bẹ lára wọn o. Bákan náà Buka A Kabuki, wọ́n níyẹn náà ń bẹ lára wọn, ọlọ́pàá ló ń jẹ́. Emmanuel Lakpata, wọ́n níyẹn náà ń bẹ lára wọn, ọlọ́pàá ni. Friday Morgan, wọ́n lọ́lọ́pàá lòun náà, àti Adamu Andrew, wọ́n níyẹn náà ọlọ́pàá ni. Wọ́n ní tẹ́ ẹ bá wá rí gbogbo àwọn táwọn kà á lẹ̀ yìí, gbogbo wọn ni wọ́n pa nípa àfọnáfọ́sù. Kódà wọ́n ní àwọn ọmọ bíbí Amẹ́ríkà bíi mẹ́ta náà ni wọ́n ní wọ́n pa. Wọ́n láwọn míì tún wá wà tí wọ́n tún wá jí gbé lọ o. Wọ́n wá sọ pé àwọn tí ń ṣiṣẹ́ ìwádìí tó lágbára. Wọ́n kàn tiẹ̀ ní iṣẹ́ ìwádìí táwọn kọ́kọ́ ṣe níbi táwọn ti lọ kọlu ibi tán ní àwọn ọ̀daràn wọ̀nyí tí wọ́n ní wọ́n ń dúró sí ní Ògbórù. Wọ́n lọ́wọ́ ti kọ́kọ́ ti àwọn èèyàn méjì. Wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn méjì tọ́wọ́ tẹ̀ yìí wípé ó ti ń ran iṣẹ́ ìwádìí èyí táwọn ń ṣe lọ́wọ́ láti lè jẹ́ kí ọwọ́ tó gbogbo àwọn èèyàn burúkú tí wọ́n ṣekú pa àwọn ẹni ẹlẹ́ni. Wọ́n ní tí wọ́n ń fún àwọn gangan tí ń kó àwọn lóminú òun làwọn ọmọ Amẹ́ríkà méjì tí wọ́n ní wọ́n sì wà lọ́ àgọ́ àwọn agbébọn rìn. Wọ́n ní wọ́n ń bẹ lọ́wọ́ wọn.
Wọ́n ní báwọn kàn tiẹ̀ ṣe kọ́kọ́ rí wọn gbà jáde, wípé ìyẹn gangan òun ló jẹ́ ohun tó wà lóòkan àyà àwọn báyìí, káwọn tiẹ̀ kọ́kọ́ gba àwọn jáde náà o. Wọ́n wá sọ, wọ́n ní iṣẹ́ ìwádìí tó lágbára ń lọ. Wọ́n níṣẹ́ wá rí n tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Anambra yìí, wọ́n ní ìṣẹ̀lẹ̀ tó lágbára ni o. Wọ́n ní ambush tó lágbára, ìṣẹ̀lẹ̀ ìṣekúpani téèyàn kàn tiẹ̀ lérò pẹ̀rù ẹ̀ lè ṣẹlẹ̀ láwùjọ wa ni. Wọ́n ní ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀. Wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ ìwádìí tó wá lágbára ìyẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Kódà ẹ̀ń tó jẹ́ commissioner of police yìí, ìyẹn CP Echeng Echeng, ó sọ o nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní Awka, ìyẹn lólùlù ìpínlẹ̀ Anambra lónìí. Ó sọ, ó ní gbogbo ẹ̀yin aráàlú tẹ́ bá lè ran àwọn lọ́wọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan, pẹ̀lú àwọn báwọn ṣe lè mú àwọn èèyàn gbogbo wọ̀nyí, ó ní ẹ jọ̀ọ́, ẹ ran àwọn lọ́wọ́. Wọ́n ní tẹ́ bá ní ká wò ó, àwọn ẹ̀ṣọ́ àti gbogbo àwọn convoy àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà yìí tó jẹ́ pé wọ́n wá ti àti ìpínlẹ̀ Èkó òun náà ti wá. Ó ní tí wọ́n sì wá ṣe ní ìpínlẹ̀ Anambra ni wípé wọ́n wá wo ipa tí ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ní ní agbègbè Ògbórù local government. Ó ní tí wọ́n wá ṣe nìyẹn o, kó tó di pa àwọn ẹni ibi wọ̀nyí wọ́n kọlù wọ́n, tí wọ́n pa wọ́n pàkúpa, tí wọ́n ṣe wọ́n ń ṣekúṣe. Ó ní ó bà nínú jẹ́. Kódà wọ́n ní gbogbo àwọn tí wọ́n pa yìí, àwọn ti kó wọn lọ o sílé ìgbókùpamọ́sí o. Wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́, àwọn ń ṣiṣẹ́ tó lágbára pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Anambra láti lè jẹ́ wípé gbogbo àwọn agbébọn rìn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, kọ́wọ́ ó tẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn á fi àsìkò náà wọ́n rọ gbogbo aráàlú pé gbogbo ẹ̀yin aráàlú tẹ́ bá lè ràn wá lọ́wọ́ lórí àwọn ọ̀rọ̀ kan, lórí àwọn information kan láti lè jẹ́ kọ́wọ́ tẹ àwọn ẹni ibi tí wọ́n kọlu ikọ̀ àwọn akọ̀wọ́rìn àwọn ọmọ Amẹ́ríkà àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó tẹ̀lé wọn yìí, wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ ran àwọn lọ́wọ́ o. Èmi kàn ní kí n mú wá ní o, gẹ́gẹ́ bí èyí tá a ti kọ́kọ́ sọ fún wa tẹ́lẹ̀ wípé wọ́n pa èèyàn méjì. Wọ́n lé èèyàn méjì kan náà pa o, èèyàn méje, èèyàn méjì wọ́n sì jí wọn gbé, tí wọ́n ní wọ́n ń bẹ lákàtà àwọn agbébọnrìn tá à ń sọ̀rọ̀ wọn yìí. Kọmíṣánná ọlọ́pàá Echeng Echeng òun ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lónìí o nípínlẹ̀ Anambra. Èmi kàn ní kí n tó mú wá fẹ́yìn èèyàn wa kẹ́ ẹ lè mọ bí ọ̀rọ̀ dé dúró lórí ìṣẹ̀lẹ̀ yìí, ìkọluni ìṣekúpani tó wáyé ní ìpínlẹ̀ Anambra. Bó bá jẹ́gbà àkọ́kọ́ tí ń rètẹ́ darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan tí ń bẹ wájú ẹ̀ bí agogo, ẹ̀ tẹ̀ ẹ́, notification bẹ́ẹ̀ ni yóò mọ̀ sọ fún yín bá bá ń ṣe live show. Bó bá ti gbé options tó pọ̀ wá, all bẹ̀ ni ẹ gbọ́wọ́lé. Ẹ bá ti gbọ́wọ́lé, gbogbo ètò wa pátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́ mọ̀ rí wò. Ẹ like, ẹ comment, ẹ share ètò wa fún gbogbo àwọn èèyàn. Latest update ni mo ní kí n mú wá fún wa kẹ́yìn náà lè mọ bó ṣe ń ṣẹlẹ̀ ní o. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò yẹ wá, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ó dàbọ̀, ó dìgbà kan náà, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn.